Ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òde ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òde ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ìbà rẹ̀ o. Bàbá àjúbà rẹ̀ o. Ọmọ Ọlọ́run ìbà rẹ̀ o. Bàbá àjúbà rẹ̀ o. Ọmọ Ọlọ́run ìbà rẹ̀ o. Bàbá àjúbà rẹ̀ o. Ọmọ Ọlọ́run ìbà rẹ̀ o.
Ó sì ti ṣe ìpèsè fún ẹnì kọ̀ọ̀kan wa.
He's using this medium to put smiles on the faces of women.
Ó ń fi àkókò yìí fi ẹ̀rín sí ọ̀pọ̀lọpọ̀ ọkàn àyà oníkálukú wa.
All you need to do is to accept him as your Lord and personal Savior.
Ohun tó nílò ní pé kó ṣáà gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ.
Praise the Lord.
Hallelujah.
I hope you understand the vision of this fellowship.
Mo rí i pé ṣó ó ti yé wa báyìí ìdí tí a fi ń pàdé pọ̀ níbí.
We are not just here to share food.
A kàn wà níbí láti máa pín oúnjẹ o.
The most important thing is for you to know God,
Èyí tó ṣe pàtàkì ní pé kẹ́ ẹ mọ Ọlọ́run,
to have relationship with Him.
láti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run.
Praise the Lord.
Hallelujah. Mọ̀ wá kó tó mú wa sínú ayé yìí.
Before He brought us here. So one day we are returning back to Praise the Lord.
Níjọ́ kan, a ó padà sọ́dọ̀ rẹ̀. Hallelujah.
How are you preparing for the next life?
Báwo lo ṣe ń gbáradì sí fún ìgbé ayé mìíràn?
You know, we feel that at times we don't want to hear things like this. I'm telling you.
Ọ̀pọ̀ ènìyàn ní ò tiẹ̀ ń fẹ́ máa fetí gbọ́ pé wọ́n ní ọjọ́ kan a máa kú o.
Nobody wants to hear about death.
Ẹlòmíì ò tiẹ̀ fẹ́ gbọ́ nípa ikú yẹn.
That's the truth. Nobody will, people will say, "God forbid."
Ọ̀pọ̀ èèyàn wa á sọ pé Ọlọ́run má jẹ́ o.
Nobody wants to hear "I will die."
Kò sẹ́ni tó fẹ́ gbọ́ pé òun fẹ́ kú.
But the truth is that death is inevitable.
Ṣùgbọ́n òdodo ni wípé ikú jẹ́ dandan.
It's a hard truth.
Òtítọ́ tó korò ni.
But the time we start preparing, better for us.
Ó dára ká máa gbáradì.
Praise the Lord.
Hallelujah.
One day, someone that the person, the Almighty God that created us, will require our soul.
Ní ọjọ́ kan, ẹni tó dá wa ó máa béèrè fún ẹ̀mí yẹn.
He will require our spirit.
Ó máa béèrè fún ẹ̀mí yẹn.
Just like when you sleep, you have no control of yourself.
Bí iye ìgbà tí a bá sùn, a ò lágbára lórí ara wa.
You don't even know what is happening around you.
A tiẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nígbà tá a sùn yẹn.
That is how it is when one fall asleep.
Bẹ́ẹ̀ ló máa rí nígbà tí èèyàn bá tí èèyàn bá kú, bẹ́ẹ̀ ló máa rí.
When one dies like that, you will not have you will not have control over your spirit.
A ò ní ní agbára lórí ẹ̀mí wa mọ́.
You will not have control over your body.
A ò ní ní agbára lórí ara wa.
You will not have control over your soul.
A ò ní ní agbára lórí ọkàn wa.
Creator will not have control over you.
Ọlọ́run tó ṣẹ̀dá wa, òun ló máa wá jẹ́ aláṣẹ nígbà náà.
You will not do whatever you like at that time.
Nígbà yẹn, a ò ní lè ṣe ohun tó wù wá.
You don't have any choice that time.
A ò ní ọ̀nà mìíràn nígbà yẹn.
The only time we have now
Ohun àsìkò tá a ní nìsín láti ṣe ohun tó tọ́.
to make the right choice is now. The only time we have is now that we are still alive.
Àsìkò tá a ní òun ni nísìnyí nígbà tí a wà láyé.
Once we are gone, we can't repent.
Nígbà tí a bá ti kú, a lè ṣe ìrònúpìwàdà.
We can't change our decisions.
A lè ṣe àtúnṣe wa mọ́.
We can't change our choices.
A lè ṣe àtúnṣe nǹkan tá a fẹ́ mọ́.
We have no power over our
A ò lágbára lórí ara wa mọ́.
Creator.
The God answers prayer. Only you can do.
Olúwa ṣàánú, Olúwa ṣàánú.
What no one can do, Jehovah. Only you can do. What no one can do, Jehovah. Only you can do. What no one can do, Jehovah. Only you can When no one can see Jehovah, only you can be. What no one can be, Jehovah, only you can do. What no one can do, Jehovah, only you can do. What no one can do, Jehovah. Oh. This place they are stepping into their testimony. In the name of Jesus, they will testify of your goodness in the land of the living. In the name of Jesus. Father, let the angels begin to bring the answer. Each one of them, let the angels be released from.
Bí àlérò lọ ní kọ́lọ̀ ń pèsè. And God to surprise her. God to fill their heart.
Ìyá ọpẹ́ dà.